Àánú èmi nìyẹn o. Èmi ò nóga ọ̀kan Lagos, èmi ìmọ̀ ẹ̀yàn kan State Council lẹ́yìn Tọ́ba Ìjayà.
Wọ́n ti sìnkú Tọ́ba Ìjayà, ọ̀gá ẹgbẹ́ onímọ́tò Èkó tí wọ́n pa. Bó bá jẹ́ bí omijé àti ìdárò ṣe pọ̀ tó lè jí ẹni tó kú padà sáyé ni, níṣẹ́ ni iṣẹ́ ìyanu bíi èyí tá a máa ń gbọ́ nípa ẹ̀ nínú Bíbélì ìbá wáyé lónìí, ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù keje ọdún 2026. Níṣẹ́ ni Tọ́ba Ìjayà, Ọ̀gbẹ́ni Tọ́ba Ajíbóyè, ìbá dìde wúyà nínú pósí tí wọ́n tẹ́ ẹ sí, tí ìbá padà tún máa ṣayé ẹ̀ lọ láti fòpin sí ìbànújẹ́, ẹkún àti ọ̀fọ̀ àwọn mọ̀lẹ́bí àti olólùfẹ́ rẹ̀. Bó bá sì jẹ́ pé bí èpè ṣe ń rọ̀jò sórí àwọn olubi tó dá ẹ̀mí ọmọlàkejì légbodò tó ní èpè náà múlẹ̀ lójú ẹsẹ̀ ni, bóyá ní ilẹ̀ ọjọ́ Túṣídéé yìí yóò fi ṣú kí wọ́n tó kéde ọ̀fọ̀ àti àjálù lórí àwọn tó yìnbọn pa Tọ́ba Ìjayà lọ́jọ́ 14 oṣù keje yìí. Àmọ́ ọmọdé burúkú ń bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani. Láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ikú Tọ́ba ti wáyé ní òkìkí ikú rẹ̀ ti gba orí ẹ̀rọ ayélujára kan. Ojoojúmọ́ sì làwọn èèyàn ń ṣọ̀fọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọkùnrin tí ó wà ní ipò akọ̀wé ètò, Organizing Secretary, ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ẹ̀ka ti Èkó, tí Alhaji Mustapha Sego jẹ́ alága wọn. Àmọ́ yàtọ̀ sí ti ipò Tọ́ba nínú ẹgbẹ́ yìí, kò sí méjì igi obì nínú igbó lọkùnrin náà jẹ́ ní gbogbo agbègbè Ṣómólú lọ dé Fàdèyí tó ti ṣe kékeré rẹ̀. Òun ló di gbogbo agbègbè náà mú tí wọ́n sì mọ̀ bí ẹni mowó, tí wọ́n ń ṣèròyìn rẹ̀ bí ẹlẹ́yinjú àánú, olùrànlọ́wọ́, afúnimáwòbẹ̀, aláàánú mẹ̀kúnnù àti olùgbèjà tọmọdé tàgbà. Ìdí rèé tó fi jẹ́ pé Mr Solution làwọn kan máa ń pè é. Òun sì ni wọ́n kọ sára aṣọ tí wọ́n wọ̀ wá síbi ìsìnkú rẹ̀ lọ́jọ́ Túṣídéé yìí, tí wọ́n fẹ́ẹ́rú fẹ́ẹ́rú, tí wọ́n sì fi yèèpẹ̀ bo olóògbé Tọ́ba Ìjayà láṣìírí. Nígbà tí ikọ̀ Aláròye ṣàbẹ̀wò sí ilé tólóògbé náà ń gbé nígbà ayé rẹ̀ tó wà lọ́pọ̀pọ̀nà tí wọ́n sọ lórúkọ rẹ̀, Tọ́ba Ajíbóyè Síríìtì ní Kétu, ṣíbáṣíbá lẹ́sẹ̀ àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, aládùúgbò, àwọn ẹgbẹ́ onímọ́tò ti róòdù, ìyẹn ẹgbẹ́ Road Transport Workers Employees Association of Nigeria, RTEAN, àti National àtàwọn Afẹ́nifẹ́re pé síwájú ilé náà. Kódà bí kanopi tí wọ́n ta ṣe fẹ̀ rẹ́rẹ́rẹ́ tó kò gbèrò, níṣẹ́ lọ́pọ̀ èèyàn dúró pitimu tí ojú wọn kò sì fanimọ́ra fún bí ikú Tọ́ba ṣe dùn wọ́n tó. Bí àlá ni ọ̀rọ̀ náà sì ń jọ lójú àwọn kan pẹ̀lú. Lẹ́yìn tí wọ́n parí ètò àdúrà òwúrọ̀ yìí ni wọ́n gbé olóògbé Tọ́ba Ajíbóyè re ilé ìkẹyìn ní ilé rẹ̀ tó wà lópòpónà Eréko ní Fàdèyí. Ẹsẹ̀ kò tún gbèrò níbẹ̀ náà, ọ̀pọ̀ ló sì bara jẹ́ bí wọ́n ṣe fojú kan pósí ringindin tí wọ́n tẹ́ òkú rẹ̀ sí. Omijé ń pe omijé ránṣẹ́ ni. Kódà béèyàn bá wo báwọn kan ṣe diwọ́ mọ́rí tí wọ́n sì ń lanu lọ́nà àgbàyanu lẹ́ẹ̀mẹ́wàá, ó jọ pé wọn ò gbàgbọ́ pé Tọ́ba Ìjayà ti kú lóòótọ́ àfìgbà tí wọ́n rí pósí rẹ̀ yìí. Àmọ́ òótọ́ ibẹ̀ ni pé ẹni wọ́n ti lọ, Tọ́ba ti gbéṣẹ̀, iná ti dilẹ̀ lẹ́yìn asunṣujẹ, àkùkọ sì ti kọ lẹ́yìn ọmọkùnrin. Iṣẹ́ àṣelàágùn làwọn ọlọ́pàá, àwọn sọ́jà, àwọn ẹ̀ṣọ́ LASTMA ṣe kí wọ́n tóó lè ṣàkóso àwọn èrò tó ń rọ́ gìrọ́gìrọ́ bíi omi láti ṣẹ̀yẹ ìkẹyìn fún Tọ́ba. Ọ̀pọ̀ ló sọ̀rọ̀ bàbá náà gẹ́gẹ́ bíi ẹni rere. Èpè burúkú burúkú sì ni wọ́n ń ṣẹ́ fáwọn tó wà nídìí bí wọ́n ṣe yìnbọn pa ẹni ayé ń fẹ́ yìí lásìkò tí ògo àti ìràwọ̀ rẹ̀ ń ràn bí oòrùn nípìnlẹ̀ Èkó.
Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.